Ayé wo la ò bá gbé lọ? Ọpẹ́lọpẹ́ ẹni tó ṣàánú wa tó mú wa la ìgbà yìí já. Ìṣàn omi ayé ìbá ti gbé wa lọ, ọpẹ́lọpẹ́ Olódùmarè ọba. Ìjì àkókò yìí bá ti gbá wa lọ, arúgbó ọjọ́ Ẹni tó ṣàánú ayé rẹ, ẹni tó pa ilé rẹ mọ́, ẹni tó pa ọmọ rẹ mọ́, ẹni tó pa ẹbí rẹ mọ́, ẹni tó pa aya rẹ mọ́. Ìwọ ni Ọlọ́run tí ò yí padà. Ìwọ ni Ọlọ́run tó ń bẹ láàyè síbẹ̀. A kí ọ kó ṣe, a kí ọ kó ṣe. Give him praise. If you appreciate the fact that God spare your life to see this day. Ọlọ́run tí ò jẹ́ kí ìjì àkókò yóò gbé ẹ lọ. Ọlọ́run tí ò jẹ́ kí májẹ̀mú òkùnkùn borí ẹ. I need you to give him praise. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ kó yìn. Sọ tó dára sí Ọlọ́run yẹn. Aláàánú rẹ ni, olóore rẹ ni, àtìlẹ́yìn kan ṣoṣo tó ní. Come on, give him praise, give him praise, give him praise, give him praise. Begin to appreciate him, begin to appreciate him. Máa dúpẹ́ lọ́wọ́ ẹni tó dára sí ẹ. Bí kò bá sí ti Jésù, ìyà ìbá jẹ wá gbé. Bí kò bá sí ti Jésù, ìyà ìbá jẹ wá gbé. Ọpẹ́lọpẹ́ Jésù tó gbọ̀nyànú lára mi o. Ee, mo ká hallelujah, mo yìn bàbá. Bí kò bá sí rẹ o, bí kò bá sí ti Jésù, ìyà ìbá jẹ mí gbé. Bí kò bá sí ti Jésù, ìyà ìbá jẹ mí gbé. Ọpẹ́lọpẹ́ Jésù tó gbọ̀nyànú lára mi o. Ee, mo ká hallelujah, mo yìn bàbá. Bí kò bá sí ti Jésù, ìyà ìbá jẹ mí gbé. Bí kò bá sí ti Jésù, ìyà ìbá jẹ mí gbé. Ọpẹ́lọpẹ́ Jésù tó gbọ̀nyànú lára mi o. Ọlọ́run àbá. Ẹni tó ti wá ìyá Ọlọ́run kí ó bá gbàgbé gbogbo ẹ̀dá kẹ́kọ̀ọ́. Lẹ́bàá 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 odò Jọ́dánì. Àwọn áńgẹ́lì ìlà. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà ìjọba. Lẹ́bàá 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 odò Jọ́dánì. Làwọn áńgẹ́lì ìlà. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà ìjọba. Ah, you are the reason I be sing you are the You are the reason that make us happy. You are Jehovah, you are, you are. You are the Most High God. You are, you are, you are Most High God. Jẹ́ kí gbogbo ẹ̀dá alààyè tó ń gbóhùn kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́.
Let every living soul begin to give thanks to God
Pé mi ò bá ìjì àkókò tó ń kọjá yìí lọ.
that I'm preserved in a time as this.
Ọlọ́run tó ṣàánú mi.
The Lord that has preserved me.
Máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Begin to appreciate it.
Máa sọ tó dára sí i.
And begin to say beautiful Begin to appreciate it.
Máa sọ tó dára sí i. Máa sọ tó dára sí i.
Begin to say beautiful things.
Ọwọ́ tó pa ilé rẹ mọ́.
The hand that preserves your life.
Ọwọ́ tó pa ẹbí rẹ mọ́.
The one that preserves your household.
Ọwọ́ tó pa ọkọ rẹ mọ́.
The one that has preserved your husband.
Ọwọ́ tó pa aya rẹ mọ́.
The hand that preserves your wife.
Ọwọ́ tó pa àwọn ọmọ rẹ mọ́.
The one that preserves your children.
Tí ò jẹ́ kí kó ti dá gbà lọ́wọ́ àwọn ọmọ.
Death has not taken them away from you.
Ikú ò já àwọn ọmọ gbà lọ́wọ́ rẹ.
Even death has not been able to do so.
Gbà mí gbọ́.
Believe me, so many households Satan has stolen from them.
Ọ̀pọ̀ ilé Sátánì ti jà wọ́n lólè. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ni wípé olè kì í wá bí kò ṣe láti jalè, láti pa àti láti parun.
Do not forget the Bible says, the thief cometh not but to steal, to kill, and to destroy.
Olè tí a rán sí gbogbo ayé sí tó ń pa gbogbo ayé.
The thief that's been sent to the earth now, that is killing the whole world.
Ó ní àjàkálẹ̀ àrùn tó ń lọ káàkiri gbogbo ayé.
It is a pandemic that is all over the places, and it is killing the thousands.
Ó sì ń pa ẹgbẹẹgbẹ̀rún. Fẹ́ kó máa dúpẹ́ pé Ọlọ́run dá ilé rẹ sí.
Begin to give thanks to Him
Máa yin Ọlọ́run pé ọmọ rẹ ò bá lọ.
that your son and children are alive.
Wíwá tí mo wà láàyè, Agbára mi kọ́. Tó bá yí ẹ sọ̀rọ̀ mi tó wáyé. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá, wíwá, wíwá o. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Ah, wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
Let's give thanks to God one more time.
Ọlọ́run tó ń ṣààbò lórí èmi àti ilé mi.
The Lord that preserves you and your household.
Máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bó ṣe ń gbọ́ mi yẹn.
Begin to appreciate Him.
Níbikíbi tó wà.
Wherever you are.
Lórílẹ̀-èdè kó kò ti máa gbọ́ mi.
Any nation of the world you are.
Níbikíbi tó kò ti máa wò mí.
Whatsoever you are looking at Give Him thanks.
Máa dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣàánú rẹ̀.
Your preserver.
Bíbélì wípé bí ò bá ṣe ti àánú Olúwa, àbá ti pa wá run tán.
The Bible says, if not by His mercy, we will not be consumed.
Máa dúpẹ́ lọ́wọ́ àánú tó pa ẹ́ mọ́.
Appreciate Him by His Thank Him for His Begin to appreciate Máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Máa dúpẹ́ lọ́wọ́ àánú tó ṣọ́ ẹ. Give him all the praise. Give him all the glory. Give him all the glory.
Ẹ fi gbogbo ògo.
Ìwọ náà máa sọ̀rọ̀ bí tó wà yẹn.
Begin to say something as you are praying.
Bó ti ń gbàdúrà yẹn. Máa dúpẹ́ lórí ẹbí rẹ kankan tó ti ṣọ̀fọ̀ ẹ̀.
Give him thanks over your household.
Máa dúpẹ́ lórí ìwà láàyè rẹ.
Thank God for your living.
Àrá sán, atẹ́gùn fẹ́, ìjì jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Ẹ jẹ́ á kọ nígbà méjì pé ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Yes, Lord. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká ṣọpẹ́. Torí pé àrá sán, atẹ́gùn fẹ́. Bí àlàyé ìjì jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Àwọn tó yé ló ń sọ̀rọ̀ ọpẹ́ yẹn.
Those that understand that are giving thanks.
Àwọn tó yé ló ń kí Ọlọ́run kó ṣe.
Only those who understand that are giving thanks to God.
Wo mi bí tó bá wà, ó lè kúnlẹ̀ síbẹ̀.
Wherever you are, you can go on your knees.
Bí ò bá ti sórí mọ́tò àbíbí kan ló wà.
If you are not driving, you can go on your knees and begin to say this.
Ó lè kúnlẹ̀. Wàá sọ pé ẹ bá ń kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore, olóore. Yé, ẹ kí aláàánú, ẹ kí aláàánú, ẹni tó ṣàánú ayé mi o. Aláàánú, ẹ kí aláàánú o. Àìkà bá kúndàlà, ẹ kí aláàánú. Ìdè já lára ẹnìkan bó ṣe ń kúnlẹ̀ kí ẹ kí olóore, ẹ kí olóore, ẹ bá kí olóore ayé mi o. Ẹ kí olóore, ẹ kí olóore o. Ẹ kí ọ̀rẹ́ mi, ẹ kí ọ̀rẹ́ mi, Jésù ọ̀rẹ́ òtítọ́ o. Ẹ kí ọ̀rẹ́ mi o. Ẹ bá kí ọ̀rẹ́ mi o. Ẹ kí bàbá mi, ẹ kí bàbá mi, bàbá tó dára sí mi o. Ẹ kí bàbá mi o. Ẹ bá kí bàbá mi o. Amen.
Amen.
Yá sáré dúpẹ́ ẹ̀ lẹ́ẹ̀kan sí pé.
Let's quickly give him thanks.
Ọlọ́run ò ṣé o.
The Lord, I thank you.
Ọwọ́ agbára tó fi ṣọ́ mi débí.
The mighty hand that
Ó mú mi la eléyìí já.
That you will make me to see this.
Ó mú mi la ìjì yìí já.
That I will see, you will see me through this way.
Ó mú mi la ìjì yìí já.
You will see me through this pandemic.
Ẹni ó bá kú sógun kì í ròyìn ogun.
Anyone that the battle consumes never give
Ọlọ́run ò ṣé torí pé èmi wà lára wọn tí ó kọrin ọpẹ́.
Oh Lord, I thank you because I am
Ní ìgbà tí àlàáfíà ó padà sórí gbogbo ilẹ̀ ayé.
When there will be peace all over
Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, máa dúpẹ́ pé Olúwa ṣé o.
Begin to appreciate.
Àtèmi àtilé mi a ó là já.
I say thank you to you.
Àtèmi àtọmọ àtaya a ó là já.
Lord, I say thank you. Lord, I appreciate you so much for me, and I will testify at the end of the day.
Jésù Olúwa tó olùgbàlà wa.
Amen.
Àtúnṣe dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan sí pé Olúwa ṣé.
We're going to thank him this way.
Olúwa ṣé.
Thank you, Lord.
Olúwa ṣé.
Thank you, Lord.
Pé ó fi àlàáfíà bẹ gbogbo ayé wò.
That you will visit the whole nations of the world with peace.
Ó dáwọ́ ìbínú láàárín ìdúró.
You put a stop to your hand of anger.
Ó wá fi Àlàáfíà bẹ gbogbo ayé wò.
And that your peace will surpass in all
Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run yóò fi ojú àánú ẹ̀ kó ilẹ̀ wò.
That His mercy will reign all over.
Torí a kọ wípé ó fọhùn rẹ̀,
Because it is written that He speaks And the earth melts.
ayé yọ́. Ó lè fọhùn, ayé ó yọ́.
He can speak that the earth
Ipá ẹ̀ ká tó ń ṣẹlẹ̀ gbogbo àgbáyé.
His hand is over.
Kí a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé yóò fojú àánú wọlé.
Give him thanks that he will bestow his
Nítorí tèmi àti àwọn táwọn ọmọ tó tún lè bá lọ ni.
Because of those who do not
Máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Give him praise, give him praise, give him praise, give him praise. Máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn tó ń dúpẹ́ òpó ń bí. Àwọn tó ń dúpẹ́ òpó ń bí. Àwọn tó ń dúpẹ́ òpó ń bí. Jésù Olúwa tó ìgbàlà wa.
Amen.
Ká sáré gbàdúrà mẹ́ta ká tó gbọ̀rọ̀ Ọlọ́run.
Let's quickly pray these three prayer points.
Olúwa, gbé agbára wọ̀ mí kí n la eléyìí já.
Oh Lord, endow me that I will surpass this.
Agbára tí mi ò fi ní pinnu ní ìṣẹ̀lẹ̀ ibi tó ń kọjá lọ.
The power that will not make me be a partaker of this.
Wò mí, a ti rán àwọn oníkórí òkùnkùn sínú ayé.
The gatherer, the evil gatherers are all over.
Wọ́n dẹ̀ ń kórè káàkiri gbogbo.
And they are harvesting all around.
Bí èyí ò bá ní agbára, ó ṣeé ṣe kí àwọn oníkórè yìí wọlé.
If you don't have power, it is possible that these harvesters come.
Mo ń gbàdúrà bó bá ṣàmín bẹ́ẹ̀.
I am praying if you can say
Lórúkọ Jésù, oníkórè òkùnkùn ò ní wọnú ilé rẹ.
Amen.
Àwọn tó ṣàmín òkùnkùn, ìwọ náà lè ṣàmín bí tó wà yẹn. Oníkórè òkùnkùn ò ní wọ ilé rẹ.
Amen.
Oh God. Masunda lika paruabi. Ìwọ ìṣẹ̀dá tó ń gbọ́ mi tó wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run yẹn.
You that you're hearing my voice,
Gbọ́, torí pé ìpàdé yìí ká ẹ mọ́bi tó wà yẹn.
because you can hear my voice where you are.
Lórúkọ Jésù, mo ra ẹ̀mí ẹ̀ padà lórúkọ Jésù.
Amen. I redeem your Jesus, amen.
Ó ní bá lọ. Ara ìgbà ẹ padà.
Amen.
Jésù Olúwa tó lùgbàlà wa.
Amen.
Ẹ jẹ́ á tún sáré gbàdúrà yẹn.
Let's quickly pray it again.
Agbára tí wọ́n fi là á já.
The power for me to see without losing anything.
Láì sọ ohunkóhun nù. Olúwa, gbé agbára ẹ wọ̀ mí.
Let it come on me.
Ẹ sáré pariwo àdúrà yẹn. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Obìnrin àfúgbàgbà láti là á já láì sọ ohunkóhun nù.
Lord, without losing anything.
Láì sọ ohunkóhun nù. Láì sọ ohunkóhun nù.
Endow me with your
Olúwa, gbé agbára náà wọ̀ mí. Olúwa, gbé agbára náà wọ̀ mí. Jésù Olúwa tó lùgbàlà wa.
Amen.
Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Jésù mi kò lè ní. Ó bẹ síbẹ̀ síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Jésù mi kò lè ní. Agbára rẹ̀ ló la ojú afọ́jú. Agbára rẹ̀ ló jí òkú dìde. God bless you. Agbára rẹ̀ ló ṣèwòsàn létí odò Bẹ́sáídà. Agbára yẹn ò yí padà o. Ó bẹ síbẹ̀síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Síbẹ̀ síbẹ̀ síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Ee, Jésù mi kò lè Mo fẹ́ agbára tí yóò mú mi láyé yìí já o. Mo fẹ́ agbára tí yóò mú mi borí ogun. Agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí bàbá. Agbára Jésù wá síbẹ̀. Sọ̀rọ̀ lókè pé agbára Jésù. Pàtẹ́wọ́ ẹ̀, pàtẹ́wọ́ mi tó wà yẹn. Agbára Jésù wá síbẹ̀. Jésù mi kò lè. Máa béèrè fún agbára tó bó ṣe ń gbọ́ orin ẹ̀, máa béèrè fún. Agbára ló mú kí ni ẹ̀ ó dájà. All right. Iná ńlá wọnú mi lọ. Wọnú mi lọ. Iná ńlá wọnú mi lọ. Jẹ́jẹ́ wọnú mi lọ.
òní lọ.
Let's tell God that You pandemic.
Ìwọ ìjì àìsàn. Ìwọ ìjì ìnira.
You the wind of discomfort.
Pariwo, ìwọ ìjì ìpọ́njú.
You wind of poverty.
Láti òní lọ.
From now on.
Mo bọ́ lọ́wọ́ rẹ.
I'm delivered.
Sáré pariwo àdúrà bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Mo ní iná lónìí o. Ìwọ ìjì àìsàn. Ìwọ ìjì ìnira. Ìwọ ìjì ìpọ́njú. O ò ní lè dé ilé mi. Máa gbàdúrà, máa gbàdúrà, máa wòran, máa gbàdúrà, máa pariwo, ìwọ ìjì ìpọ́njú, o ò ní lè dé ilé mi. Ẹ̀yin tẹ́ lè gbàdúrà ní kẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀. Èmi ò sí lára àwọn tẹ́ ń bọ̀ wá kórè.
I am not part of your house.
Jésù Olúwa tó lùgbàlà wa.
Amen.
Kápá tí ń gbàdúrà ìdí ẹ tó lè ka Bíbélì, kó ṣí ìwé Bíbélì ẹ̀ sínú ìwé Psalm 58.
Somebody pull his Bible to
Psalm 55 verse 8, Psalm 55 verse 7 to 8 to 10. Àwọn tó bá lè ka Bíbélì yẹn, kó bá mi ṣí ìwé Psalm chapter 55, ẹsẹ̀ ìkeje sí ẹsẹ̀ ìkẹsàn-án. Àwọn tó bá lè kà, kó kà á. Ṣùgbọ́n bá a ṣe ń sọ, ìwọ sáré gbàdúrà.
Quickly pray.
Ọwọ́ agbára tí a kì í dá lóró.
And that no one
Wọnú ayé mi lọ láti ìṣẹ́jú yìí lọ.
My life from now.
Ẹ̀yin tẹ̀ wá ń bí ẹ̀ ò sọ̀rọ̀. Ọwọ́ agbára tí a kì í dá lóró.
Mighty hand of God.
Wọnú ayé tèmi náà lọ. Ó yẹ kó kọ́ Jésù dáadáa. Ọwọ́ agbára tí a kì í dá lóró. Ọwọ́ agbára tí a kì í dá lóró tá a fi ká lẹ́kún. Ọwọ́ agbára tá a kì í bá sọkún. Ọwọ́ agbára tá a kì í bá ṣọ̀fọ̀. Ee, bẹ́ẹ̀ rẹ̀ béèrè. Jésù Olúwa sọ pé ọmọ aládé ayé yìí wá. Kò sí ló ń kan lọ́dọ̀ mi. Ìwọ náà lè dàbí ọmọ aládé ayé, o lè dàbí Jésù ọmọ aládé tí òkùnkùn orí kankan gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n náà lè dàbí Jésù Olúwa wa tí ọmọ aládé orí kankan gbà lọ́wọ́ ẹ̀.
In the name of
Jésù Olúwa tó ìgbàlà wa. Alówà ní ìwé Psalm 55 yẹn.
I will hasten my escape from
Bá láìkẹ́ ka Yorùbá fún mi.
Èmi ìbá yára sá àsálà mi.
Ọkùnrin yìí, òye rẹ̀ ò gbé ìjì tó wà nínú ẹ̀ mọ́.
This man did not understand the wind at that time.
Ìjì wà lórílẹ̀‐èdè náà ní àkókò náà.
There was wind at that time.
There was storm in the land.
It was storming.
Kò mọ tó lè ṣe mọ́.
And he does not understand what And he screamed and shouted.
Ọkùnrin wa pariwo. Ó yẹ kàwé.
Èmi ìbá lè sá àsálà kúrò nínú ẹ̀fúùfù líle
Bá sá àsálà, ó ń wábi tó lè sá lọ.
àti ìjì náà.
Ó fẹ́ sá kúrò nínú ìjì líle àti wàhálà náà.
Wanted to run and escape from the storm.
Bá mi.
Hear me.
Ohun tí mò ń sọ fún ẹ ni wípé ọ̀dọ̀ Ọlọ́run kan ní agbára láti là á já wa.
What I'm saying to you is this. The true God.
Ohun tí a fi rán mi sí Ọlọ́run ni pé ìwọ tó ń gbọ́ mi lọ́sàn-án yìí, wàá la ilé yìí já.
What I'm saying to you today, you my hearer. Amen.
Wàá la ìjì yìí já. Ọmọ rẹ̀ ó là já. Ọkọ rẹ̀ ó là já. Ẹbí rẹ̀ ó là já. Gbọ́.
Hear me.
Mósè ka àwọn ọmọ Ísírẹ́lì
Moses counted the children of Israel
lẹ́yìn tí wọ́n la òkun lọ́tọ́ la odò Jọ́dánì kọjá.
after passing through the river of Jordan.
Olúwa wípé, Mósè, mélòó ni yín?
And it was written, Moses, how many And he said, no one was missing.
Ó láwọn ò sọ ẹnikẹ́ni nù. Bẹ́ẹ̀ni Nígbà tó ka gbogbo wọn, kò sí ẹnikẹ́ni tó sọnù.
The Bible says, after I had counted everyone, no one was If you can stretch your hand forward, I prophesy to you.
Bí o bá lè náwó síwájú bí tó wà, mo sọ àṣẹ sí ọ. Nígbà tí wọ́n máa ka àwọn ọlọ́pẹ́ lẹ́yìn ìjì COVID-19, ilé rẹ, lórúkọ Jésù, ẹ ò ní yọ, wọn ò ní yọ yín kúrò nínú ẹ.
I will be counting testifiers after this pandemic, You will not be found wanting.
Ìjì wà.
There was storm.
Ìjì wà lórílẹ̀‐èdè gbogbo.
There is storm everywhere.
Kò ń ṣe fún Nàìjíríà nìkan, kò ń ṣe orílẹ̀-èdè nìkan.
Not Not here.
Wàhálà wà káàkiri gbogbo.
It is all over.
Kò sí àlàáfíà nínú.
There's no peace around.
Ohun tó ṣe àmì lẹ́nu ni wípé òye àwọn èèyàn pé ìjì yìí,
What surprised me most is most people do not understand that this
lọ́dọ̀ Ọlọ́run nìkan ni ìṣẹ́gun wá wà.
Our victory lies only
Lọ́dọ̀ Ọlọ́run nìkan ni agbára wá wà.
Our power lies only in Him.
Ẹ wo bí tí èṣù ti jà wá lólè tó.
Look at how Satan has stolen from us.
Ẹ wo bí èṣù ṣe pa àwọn èèyàn tó.
Look at how he has been killing people.
Àwọn èèyàn ni wọ́n ń kà wọ́n ní thousand báyìí ti kú lórílẹ̀‐èdè.
And they are counting their lives.
Thousand báyìí ti kú l'Amẹ́ríkà. Thousand báyìí ti kú ní London.
Thousands here, thousands here and there.
Thousand báyìí ti kú ní Italy. Káàkiri gbogbo àgbáyé.
All over the nations of the world.
Òye ò dẹ̀ yé àwọn èèyàn wípé
And we do not understand that
nǹkan kan, Ọlọ́run ń béèrè nǹkan kan ni.
God is asking us something.
Ọlọ́run ń béèrè nǹkan kan ni.
God is asking us something.
Ohun tó ń béèrè ni pé bí bá tiẹ̀ fi ìjì bẹ ayé wò, àwọn mélòó ni yóò kù ní ìhà tèmi?
What he's asking is, even if I visit the whole nation of the world, so how many people will be left with me?
Àwọn mélòó ló máa kù ní ìhà tèmi?
How many people will be left with me?
Ọkùnrin ní tó ń bá lè sá àsálà.
And this man said, if I can run,
Ṣé verse 7 lẹ́ka yàbí verse 8?
8, sir.
Fẹ́ ka 7 yẹn fún mi.
Kíyèsí, èmi ò bá rìn Lọ sí ọ̀nà jíjìn rere.
Kíyèsí. Ǹ bá rìn lọ sí ọ̀nà jíjìn réré.
Èmi á sì máa gbé ní aginjù.
Ǹ bá máa gbé ní aginjù.
Èmi ìbá yára sá.
Òye ò yé ọkùnrin yẹn pé kò síbikíbi tí ẹnìkan lè sá lọ láì jẹ́ pé òun Ọlọ́run bá pa
Do not understand that no one can escape
Bí àwọn èèyàn kan ṣe ń ṣe, bí wọ́n ṣe ń ṣe ìpamọ́ àtọwọ́dọ́wọ́ tara wọn.
As some people are forging their own escape.
Bàmílẹ́ tó wà níbẹ̀ ni wípé
The mystery about it is the most careful people, those that are wealthy,
àwọn tó careful jù, àwọn tó rówó tọ́jú ara wọn jù, àwọn tó lè tó ẹgbẹ́ bí ikú bá fẹ́ gbó, wọ́n lè sanwó fún ikú.
Those that can pay if death wants And the death takes them away.
Àwọn gan ni ikú yẹn mú wọn lọ. Mo like orin táwọn ọmọ ìjọ, táwọn ọmọ àwọn ìjọ ẹ̀mí máa ń kọ.
I love one spiritual song we used to sing.
Wọ́n ní mo mi omi bá mi lára mu.
Take water, And I was at peace even at taking bath.
Ògì ògbòdì lára mi. Àwọn kan jẹ̀yìn jẹ̀yìn, wọ́n tún mú tí ì sí. Síbẹ̀síbẹ̀ ẹ̀jẹ̀ ò tó ni wọ́n pariwo. Ọlọ́run mi, mo máa dúpẹ́ òwe rẹ̀. Ó bí Olúwa ò bá gbà wá, kò sẹ́ni tó lè gbà wá.
If the Lord do not rescue no one can.
Ọkùnrin dáwọ́, ó ní tóun bá sá lọ, òun á sá lọ sínú ìjù.
And this man said, "I will escape and run into the desert.
Òun á sá lọ sínú aginjù. Òun á sá lọ síbì kan.
I will run somewhere."
Ọlọ́run wá jẹ́ kó yé wípé
And God made this man to understand that.
àfi tó o bá sá wá sọ́dọ̀.
Said, if you run to me, Speaking to you, everyone.
Mo ń bá ẹ sọ̀rọ̀ gbogbo ayé lónìí. Má fi ọgbọ́n ara rẹ wá ọ̀nà àbáyọ sí ìṣòro tó ń là kọjá.
Do not in your own understanding.
Jésù Olúwa nìkan ló lè kó ẹ yọ.
Only Jesus.
Jésù ló lè mú kó o là já.
Is the only one that can make you.
Bó o bá tí ì dá Jésù ní, ajẹ́pẹ́ wọn la rán mi sí.
Don't know except Jesus. Be sent to you.
O ní láti kọ́kọ́ dá Jésù mọ̀.
You need to know Jesus.
Bó o bá fẹ́ bọ́ lọ́wọ́ ìjì àkókò yìí.
If you want to be out of this storm, the Bible says,
Bíbélì wípé iyejú àwọn tó bá pe orúkọ Olúwa la ó gbàlà.
those that call on the name of the Lord shall be saved.
Bíbélì wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni.
The Bible says, the name of the Lord, strong tower.
Olódodo sá wọnú ẹ̀.
Righteous run into it, and they are saved.
Wọ́n sì yè. Ọ̀rẹ́ mi, gbọ́.
My friend here, after this storm,
Lẹ́yìn ìjì yìí, lára àwọn tí ó yè lèmi àti ẹ̀ wà.
will be among those that will live thereafter.
Ẹ jẹ́ á sá lọ sínú ìwé Isaiah chapter 25.
Let's quickly look at the book of Isaiah 25.
Isaiah 25 verse 4. Isaiah 25 verse 4. Wọ́n tó bá gbélé ẹ́.
Nítorí ìwọ ti jẹ́ agbára fún tálákà.
Ẹ gbọ́ eléyìí. Ó ní ó ti di agbára fún tálákà.
He has been strength to the poor.
Ẹ ka Bíbélì fún madam.
Torí ìwọ ti jẹ́ agbára fún tálákà.
Ó ti di agbára fún tálákà.
Agbára fún aláìní nínú ìṣẹ́.
Agbára fún aláìní nínú ìṣẹ́.
Ààbò kúrò nínú ìjì.
Ẹ gbọ́ eléyìí tó wí, ó ní ẹ pọ̀ tó bá gbọ́ lóní Báìbù yẹn. Báìbù wọn lóní tó ya tí ìjẹ́sẹ́ orí fóònù tí ń ka Báìbù. Ojúmọ́ yìí máa ń sọ fún yín ọ̀pọ̀ pé ìbànú pé fóònù yẹn ò ṣiṣẹ́.
That's why he used to tell us not to read the word from our
Bẹ́ẹ̀ni. Tó bá jẹ́ wọn lóní báyìí, wá fàlà sí mbẹ̀.
Bible belongs to you on the line.
Pé òun nìkan ni agbára lọ́wọ́ ìjì.
Is the only help and power from storm.
Èyí tí ẹ bá wà mẹ́, kí hallelujah sí Ọlọ́run àwọn ọlọ́run.
Hallelujah.
Ó nìkan ni agbára lọ́wọ́ ìjì.
He is the only power away from storm.
Agbára ẹ̀ ká gbogbo ayé.
His power can make us to surpass.
Agbára abájọ tí ó ní sáàmù wípé
The psalmist says,
òkun rí ó sá.
The river Back, Jordan ran back.
Jọ́dánì padà sẹ́yìn. Àwọn òkè kéékèèké wọ́n fò bí ọ̀dọ́ àgùntàn.
And little hills began to flee.
Ta lẹ̀ ń fi Ọlọ́run pé?
Who are you comparing God
Bí ò bá ti gbà wá lọ́wọ́ ìjì yìí, a ò lè là á já.
If you do not rescue us, we cannot break through.
Ta ló ká bẹ́ẹ̀ kó bá tún bẹ̀ kà? Àwọn ọmọ májẹ̀mú ọmọ àwọn ilé Israẹli àti ilé Júdà, wọ́n ní wọ́n ti gbà wá lọ́wọ́ ìjì kan rí. Ẹ ka Bíbélì.
Nítorí ìwọ ti jẹ́ agbára fún tálákà.
Ìwọ ti jẹ́ agbára fún tálákà.
Agbára fún aláìní nínú ìṣẹ́ rẹ̀.
Agbára fún aláìní nínú ìṣẹ́.
Ààbò kúrò nínú ìjì.
Ààbò kúrò nínú ìjì.
Òjìji kúrò nínú ooru.
Òjìji kúrò nínú ooru.
Nígbà tí ẹ̀fúùfù líle àwọn tí ó ní ìbẹ̀rù dàbí ìjì
Nígbà tí ẹ̀fúùfù tó wá ní ìbẹ̀rù dàbí ìjì.
lára ògiri.
Hallelujah.
Amen.
Tó bá dá Ọlọ́run mọ̀,
If you identify with God,
òkùnkùn àkókò yóò ní gbé ẹ̀rù sínú ẹ.
the dark of this time will not bring fear to you.
Ǹjẹ́ mọ̀ pé kì í ṣe àìsàn ẹ̀gan ló ń pa àwọn èèyàn lọ títí?
Do you know it's not the pandemic that is killing people, but the fear that is in them?
Ṣùgbọ́n ẹ̀rù tó wà lára wọn. Ó ti gbé ẹ̀rù sára ọkùnrin.
The fear is in men.
Ọkùnrin ti dàbí ọmọdé.
That the men, the mighty, are like little ones.
Ó ti gbé ẹ̀rù sára àwọn obìnrin.
It's also with the women.
Àwọn yẹn ń fi omijé wo ibùsùn wọn lójoojúmọ́.
And they soak their bed to tears.
Bíbélì wípé
The Bible says,
Jóòbù.
Sọ pé ohun tóun bẹ̀rù gan-an,
Job said, "What I greatly fear has eventually come upon me."
òun náà ló dé bá wọn. Bí agbára ẹ̀rù bá ti borí ẹnikẹ́ni,
If anyone is overcome with the power that means
ó túmọ̀ sí wípé ẹni yẹn ti doubt integrity Ọlọ́run nìyẹn.
that person had already doubt who God is.
Bó o bá ti lè ń bẹ̀rù,
Then you exercise fear.
o ti di ẹni tó jẹ́ pé o ò gbàgbọ́ nínú tọ́lọ́run lè ṣe mọ́ nìyẹn.
You no longer believe in what God
Ohun tí ó ṣe jẹ́ kí ọ̀pọ̀ èèyàn ó bá ìjì yẹn lọ.
That's why so many are hear this.
Go! Bí Ọlọ́run yóò bá gbà ọ́ tòótọ́, ohun àkọ́kọ́ tí wàá kọ́ ṣe ni pé wàá sá kúrò nínú ìjì.
If God will truly rescue you, first thing you will do is You will run away from the storm.
Wàá fi ẹ̀rù sílẹ̀.
You will leave fear aside.
Wàá yára rẹ sọ́tọ̀ fún Ọlọ́run.
You will consecrate yourself unto God.
Kì í ṣe gbogbo èèyàn ni ó la ìjì yìí já.
It is not everyone that will surpass.
Bí Ọlọ́run ò bá lè ríṣẹ́ òdodo lọ́wọ́ àwọn èèyàn kan,
If God cannot see your work of righteousness, one might not be able to surpass.
èèyàn lè má lè là á já. Olúwa Ọlọ́run yóò máa wá ìdí tó Ọlọ́run yóò máa béèrè ìdí tó fi gbọ́dọ̀ pa ọ́ mọ́.
God will begin to search out the reason why he needs to keep you
Ẹ má gbàgbé nígbà tí Jésù ti parí iṣẹ́ rẹ̀ tán, iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ tán bì kan, ó ń lọ.
When Jesus was with his ministry, he was going.
Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n bá pè pé, "Ẹsikísà, ẹ jọ̀ọ́, ẹ wá bá gbàdúrà fóbìnrin yìí."
And the disciple asked of him, "Please, please pray for this woman.
Bá a gbàdúrà fóbìnrin yìí.
Please, we need you to pray for her."
Bí àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ṣe dọ́dọ̀ ẹ̀, Jésù wípé, "Kí ló ṣe?
And as they got to him, Jesus said to them, "What has she done?
Kí lẹ rò pé ó tọ́ kí n fi gbàdúrà fún?"
Why do you think she worth my prayers?"
Wọ́n wá sọ fún Jésù Olúwa yìí, ó máa ń tọ́jú wa, máa ń fún wa lómi, máa ń fún wa lóúnjẹ.
And they told Jesus, "She takes care of us. She gives us food. She does this."
Ah, bẹ́ẹ̀ pé Jésù ó dẹ̀ ó dẹ̀ ó dẹ̀ ó dẹ̀ bójú wẹ̀, ó dẹ̀ padà.
And the Bible recorded that Jesus And they went back to pray with the woman.
Wọ́n sì lọ gbàdúrà fún obìnrin. O nílò iṣẹ́ òdodo.
You need the work of righteousness.
O nílò iṣẹ́ òdodo.
You need your work of righteousness.
Wàá gbọ́ ilé yìí dáadáa.
Hear this clearly.
Gbogbo òdodo ẹ tí wọ́n tún ń gbẹ́kẹ̀lé ẹ̀gán tí wọ́n lè dàbí àkísà ẹlẹ́gbẹ̀ẹ́ níwájú ẹ̀.
You will not know about righteousness.
Àfi tó o bá sá sí abẹ́ òdodo Kristi.
Said to not run into the
Nígbà náà ni ìjì àkókò yóò fò ẹ́ dá.
That's when this.
Nígbà náà ló ní bá ìjì àkókò yìí lọ.
That's when we will not be.
Nígbà náà nílé rẹ ò ní bá lọ.
That's when our household.
Nígbà náà ni ọmọ rẹ ò ní bá lọ.
That's when our children will be kept.
Mo fẹ́ kó sáré gbàdúrà yìí.
I want you to quickly pray this way.
Fẹ́ kó sáré gbàdúrà yìí.
I want you to pray.
Olúwa, níbi tí Sátánì ti dẹ́rù bà mí.
Oh Lord, where Satan has
Ìwọ ẹ̀mí ẹ̀rù tó ń bẹ nínú mi.
You, the spirit of fear in me.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Right now.
Fi ayé mi lẹ̀.
Leave me.
Fi ayé mi lẹ̀.
Lose your hold.
Èyí tẹ́ lè pariwo àdúrà yẹn lọ, gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
You spirit of fear.
Gbogbo ẹ̀mí ẹ̀rù tó wà lára mi.
Lose your hold.
Olúwa bá ọ wí.
Jesus.
Olúwa bá ọ wí.
Spirit of fear.
Olúwa bá ọ wí. Ìwọ ẹ̀mí ẹ̀rù lára mi.
You spirit of fear.
Ìwọ ẹ̀mí ẹ̀rù lára mi.
Lose your hold.
Jésù Olúwa tó olùgbàlà wa.
Amen.
Olúwa ní kí n gbàdúrà fún ẹnìkan bẹ́ẹ̀ tó ń gbọ́ mi bí tó wà.
God asked me to pray with someone there that can hear me where he or she is.
Mi ò mọ inú àìsàn tó wà.
You know the sickness wherein you are.
Bí Olúwa ti rán mi sí ọ ni mo ṣe ń gbà yìí.
I'm saying it as God has sent me to you.
Lórúkọ Jésù, kí àìsàn náà gbẹ lára rẹ̀.
In the name of Jesus. Amen. The sickness dry up.
Olúwa sọ pé ẹnìkan ń gbọ́ mi bí tó wà.
Somebody is hearing me.
Pé òun ò sí nínú àìsàn.
That the person is not in sickness.
Wọ́n wà nínú ẹ̀rù, ìpọ́njú àti òṣì.
But is in the fear of poverty and lack.
Lórúkọ Jésù ni mo gbàdúrà.
In the name of Jesus, I pray with you.
Ẹ̀mí ìpọ́njú àti òṣì tó takú ti àyànmọ́ rẹ̀.
That spirit of poverty and poverty and lack that has stayed with you.
Ní orúkọ Jésù, kó fi ayé rẹ̀ lẹ̀.
Amen. They will lose their hold now.
Ibi tí a kan sọ pé ó ti gbà á lọ́wọ́, ó ti gbà á lọ́wọ́ ìjì, ó ti gbà á lọ́wọ́ ìpọ́njú.
He has delivered us from
Ó ti gbà ó ti gba aláìní kúrò nínú ìṣẹ́ wọn. Ẹ bá tún Àìsá 25:25 verse 4 yẹn kà. Ẹ bá tún kà, ẹ bá tún kà.
Nítorí ìwọ ti jẹ́ agbára fún tálákà.
Sorry.
Torí ìwọ ti jẹ́ agbára fún tálákà.
Ti di agbára fún tálákà.
Agbára fún aláìní nínú ìṣẹ́ rẹ̀.
Agbára fún aláìní nínú ìṣẹ́ rẹ̀.
Ààbò kúrò nínú ìjì.
Ààbò kúrò nínú ìjì.
Òjìji kúrò nínú ooru.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Abájọ tí ọ̀rọ̀ ẹ wípé iyejú àwọn tó bá ń gbé abẹ́ òjìji Olódùmarè.
No wonder is what says. Those that reside under the shadow of the Almighty.
Àwọn náà nìkan ni ó lè làájá.
They are the only one that he can see through.
Onísàmù tó lẹ́bi mọ́ni, èmi ò wí fún Olúwa pé wọ́n ní agbára mi, asà mi àti odi mi.
I will say unto the Lord, "You are my fortress and my rock and my shield."
Àti bí ìsádi mi. Bí o bá ti mú ẹ̀rù kúrò, ohun tó kù ni pé ó béèrè fún ìgboyà Kristi.
If you take away fear, what is left is the boldness of Christ.
Má gbàgbé ohun àwọn ohun tó ṣe tó o fi lè bọ́ lọ́wọ́ ìjì yìí ni mò ń ṣàlàyé fún ọ.
I'm explaining to you those You will consecrate yourself.
Ohun àkọ́kọ́, wàá ya ara rẹ sọ́tọ̀. Wàá separate ara ẹ.
You will consecrate yourself.
O ò ní fi àwọn àdídùn àkókò ìbá yàrá ẹ jẹ́.
You will not spoil
O nítorí ọ̀rọ̀ tó fẹ́ ní tàbí igi tó fẹ́ dà tó gbàgbé Ọlọ́run.
Because of what you want to become, forget God.
Ohun kejì ni pé wàá fi ẹ̀mí ẹ̀rù bú.
The second thing is you will rebuke the spirit of fear.
Wàá rebuke ẹ̀mí ẹ̀rù, ẹ̀mí ẹ̀rù wá fi.
You will rebuke the spirit of fear.
Ìkẹta, wàá wá ìgboyà Kristi.
So this you will look and search out for the
Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ni pé òun ò fún wa ní ẹ̀mí ẹ̀rù
Not us the spirit of fear,
bí kò ṣe ti ìsọdọmọ àti ìgboyà nínú Kristi Jésù.
but of sonship and the boldness in Christ Jesus.
Mo ń gbàdúrà fún ẹ.
I speak to you and Just shout Amen.
Bó o ṣe ṣàmín yẹn, lórúkọ Jésù, gba ìgboyà Kristi.
Receive thou the boldness of Christ.
Ta ló ń ṣàmín? Gba ìgboyà Kristi.
Amen.
Mo ní kó gba ìgboyà Kristi.
Amen.
Ohun kẹrin tó ṣe ni wípé wàá ní ìgbàgbọ́ tó lè believe against hope.
Fourth thing you will do is you have faith. You have a sound faith that believe against Sound faith.
Ìgbàgbọ́ tó yè koro. Strong faith.
Ìgbàgbọ́ that is strong.
Romans chapter 4 verse 16 to 7 to 18 sọ pé
The book of Romans chapter 4.
ó ní he did not consider the deadness of Sarah's womb. Only was strong in faith. Iyejú àwọn tó bá ní ìgbàgbọ́ tó yè koro.
It's only those that have sound faith.
Àwọn ló lè la ìjì àkókò ìdá.
Those are the people that can see through.
Irú ọ̀rọ̀ tẹ́ ọmọ gbọ́ lẹ́nu tó ní ìgbàgbọ́ ni pé
This is what you will hear from those that have faith.
èmi mọ̀ wípé Olúwa yóò gbà mí.
That I know that my Lord will deliver me.
Irú ohùn tó jáde lẹ́nu àwọn akọni nìyẹn.
This is the voice that came out of the warriors.
Ẹ ti gbàgbé ìtàn Daniel, ẹ ti gbàgbé ìtàn Hébérù mẹ́ta, Shadrach, Meshach àti Abednego.
Of the three.
Nígbà tí wọ́n bá fẹ́ kó wọn sínú iná, wọ́n pariwo.
When they were about to be dropped into They screamed.
Wọ́n ní kí ọba ó gbọ́ o.
Hear, O ye king.
Àwa ò ní torí ìhàlẹ̀ rẹ yìí.
We will not because of your terror,
A ò ní torí ìhàlẹ̀ rẹ yìí.
not because of your blasphemy, Bow to your image.
Ká tẹríba fún ère. Gbọ́ dáadáa, kábíyèsí.
Hear this, O ye king.
Bí Olúwa bá gbà wá, àwa ó yè.
If he delivers us, so be it.
Bí ò bá sì gbà wá, ó ògo forúkọ Olúwa.
And if not, let all glory be returned to him.
Ọ̀rẹ́ mi, gbọ́.
Hear me, my friend.
Ọ̀run kì í jáde
The heaven does not come out
ní àkókò tí ìjì wà.
when there is storm.
Nígbà tí ìjì bá le gan,
It is when it is heavy.
ìgbà náà ni ọ̀run dé.
That is when his mighty hands.
Ìdí nìyẹn tí ó fi lọ jókòó dè wọ́n nínú iná.
That was why he went into the furnace and He was waiting for them.
Inú iná ló ti lọ jókòó dè wọ́n. Kò gbà wọ́n kán tó fi wọ́n sínú iná.
If they were not delivered before, if you can hear me, in the name of Jesus, I'm praying.
Ẹnìkan tó ń gbọ́ mi, ní orúkọ Jésù ni mo gbàdúrà. Wàá la ìjì yìí já.
Amen.
Ilé rẹ̀ ó là já. Ọmọ rẹ̀ ó là já. Ẹbí rẹ̀ ó là já.
Amen.
Alẹ́ mi àti ẹ.
Myself and you, you, my hearer, you're looking at me from somewhere.
Ìwọ tó ń gbọ́ mi, tàbí òun wò mí bíkíbi. Èmi àti ẹ, à á wà lára àwọn tí ó kọrin ọpẹ́.
Just myself and you, be among who testify.
Ohun èmi, ohun mo làjá yóò tẹnu wa jáde.
Amen. Womb of breakthrough.
Wo, ó lè jẹ́ ẹlẹ́ṣẹ̀ kó o rò pé ọ̀run lè pa ẹ́ mọ́ lọ́wọ́ ìjì tó wà níta yìí.
Cannot be a sinner and think heaven.
Torí Ọlọ́run fẹ́ dá àwọn ọmọ tiẹ̀ mọ̀.
Heaven and God want to recognize.
Nígbà tí àwọn èèyàn tí ayé ti gbé ju Ọlọ́run lọ,
When those of the world are smarter than
Ọlọ́run wá ń yọ àwọn tiẹ̀, ó yọ èpò kúrò nínú àlìkámà.
God to segregate his.
Mo máa gbàdúrà, ó ní bá ìjì yìí lọ sà.
Amen.
Àkókò yẹn ò pọ̀.
It's no more time.
Dìde ńlẹ̀ bó bá wà níbi tó wà, ibikíbi tó kù kó wà, dìde dúró.
Wherever you are, is right.
Wà kọrin ní ìgbà mẹ́ta.
You will sing this song three times.
A fẹ́ gbàdúrà díẹ̀ sí ká tó máa lọ.
We can pray before we go.
Wo eléyìí, àṣẹ Olúwa ni.
This is the authority from God.
Kì í ṣe tó rò mí lọ́rùn. Ṣùgbọ́n Olúwa pa á láṣẹ ni.
God has mandated Bless my people.
Pé súre fún àwọn èèyàn mi. Jẹ́ kí wọ́n mọ̀ wípé mo wà, mo ní agbára láti mọ̀ la ìjì já.
I have power to bring them out of
Tá a bá ti kọrin nígbà mẹ́ta, àá wá gbàdúrà kan.
After singing this song three times, we will then pray.
Á tún kọ àwọn orin kan.
I will take I will go to pray.
Á wá wọnú àdúrà. Lẹ́yìn ẹ̀, máa bẹ̀ sí sọ àsọtẹ́lẹ̀.
And I begin to prophesy.
Odidi ìṣẹ́jú 10 ni màá fi sọ tẹ́lẹ̀ sí ẹ.
Prophesy for
Tí màá sọ tẹ́lẹ̀ sí ilé ẹ. Tí màá sọ tẹ́lẹ̀ sí ẹbí ẹ.
even to your families.
Bí Olúwa ti ń bẹ láàyè, tí agbára ẹ̀mí ẹ̀ ń bẹ, wàá wà láàrin àwọn ọlọ́pẹ́.
As the Lord and His power. Amen.
Wọ́n la ìjì yìí já. Wọ́n la ìjì yìí já o. Torí Jésù ń bẹ níwájú ogun mi. Wọ́n la ìjì yìí já o ni mo sọ. Ẹ pariwo kí n gbọ́ o. Wọ́n la ìjì yìí já. Yé. Èmi ò la ìjì yìí já o. Torí Jésù ń bẹ níwájú ogun mi. Wọ́n la ìjì yìí já o ni mo sọ.
Gbogbo àwọn ọmọ májẹ̀mú tó ń gbọ́ mi yóò la ìjì yìí já o. Nítorí Jésù ń bẹ níwájú ogun àwa. Àwa ó la ìjì yìí já o ní aṣọ ẹ a ó la ó la ó la o. Ó la ìjì yìí já. Ẹ ò sọ̀rọ̀ náà, èmi ó la ìjì yìí já o. Torí Jésù ń bẹ níwájú ogun mi. Mo la ìjì yìí já o ni mo sọ. Ọ̀rọ̀ ẹ̀ wípé nígbà tí wọ́n bá la iná kọjá, èmi ó wà pẹ̀lú rẹ. Nígbà tó bá la omi kọjá, èmi ó wà pẹ̀lú rẹ. Ó ní ọ̀wọ́ iná kì yóò bù ọ́. Bẹ́ẹ̀ ni ooru rẹ̀ kì yóò ràn ọ́. Kúkọ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí pé wọ́n la ìjì yìí já. Èmi ó la ìjì yìí já o. Adániwáyé ń bẹ níwájú ogun mi. Èmi ó la ìjì yìí já o ni mo sọ. Ẹ pariwo nígbà tó parí. Mo la ìjì yìí já. Mo la ìjì yìí já o. Torí Jésù ń bẹ níwájú ogun mi. Mo la ìjì yìí já o ni mo sọ. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí.
Thus says the Lord of hosts.
Ìyẹ́jú ẹ̀yin tí ẹ kígbe.
Many of you that can
Lórúkọ Jésù, ẹ ó là á já.
Amen.
Àjàgà Bábílónì wó. Ọwọ́ yẹn máa ló méjì méjì. Àjàgà Bábílónì wó. Àjàgà Bábílónì wó lulẹ̀. Àjàgà Bábílónì wó pátápátá. Bábílónì wó. Àjàgà Bábílónì wó. Àjàgà Bábílónì wó lulẹ̀. Àjàgà Bábílónì wó pátápátá. Mo ní ìṣẹ́jú díẹ̀ sí ká kọrin ètò yà kó wá fún wọn náà àdúrà láyọ̀. Àjàgà Bábílónì wó. Àjàgà Bábílónì wó. Àjàgà Bábílónì wó lulẹ̀. Àjàgà Bábílónì wó pátápátá. Owó, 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 àjàgà Bábílónì wó. Àjàgà Bábílónì wó lulẹ̀. Àjàgà Bábílónì wó pátápátá. Àjàgà Bábílónì wó pátápátá o. Àjàgà Bábílónì wó pátápátá. Àjàgà Bábílónì wó ní orúkọ Jésù. Àjàgà Bábílónì wó pátá. Ìjì àjàkálẹ̀ àrùn yìí kọjá lọ nílẹ̀ yóò jáde. Àjàgà Bábílónì wó. Okùn ikú àìtọ́jọ́ kọyé wá sílẹ̀ o lórúkọ Jésù o. Àjàgà Bábílónì wó pátá. Ìbànújẹ́ oṣooṣù yìí o, ọ̀run ní kò máa lọ. Àjàgà Bábílónì wó pátá. Ìbànújẹ́ oṣooṣù yìí o, Olúwa bá wí jàre. Àjàgà Bábílónì wó pátápátá. Wá pariwo. Ẹ̀yin agbára tẹ́ lè ké ìran mi kúrú láyé.
Every power that can cut short my destiny of
Ó lè di agbára ilé bàbá rẹ.
Maybe that's of your household.
Ó lè di àjàkálẹ̀ tàbí ìjì tó wà nínú ayé báyìí.
Or storm.
Oh God. Ẹ̀yin agbára tẹ́ lè ké ìran mi kúrú.
Power that can cut short my destiny.
Ní orúkọ Jésù, ẹ fi ayé mi sílẹ̀.
Jesus, lose your hold.
Every power that can cut short my destiny,
Gbogbo agbára tó lè ké ìran mi kúrú.
I reject you.
Mo kọ̀ yín lónìí.
I pull you off my way.
Mo já yín kúrò.
Pariwo àdúrà lórúkọ Jésù. Ẹ̀yin agbára tẹ́ lè ké ìran mi kúrú.
Ní orúkọ Jésù, Olúwa bá yín wí.
In the name
Olúwa bá yín wí. Jésù Olúwa tó lùgbàlà wa. Olúwa bá wí, Sátánì. Padà kúrò lẹ́yìn mi. Ah, jáwọ́ kúrò lọ́rọ̀ ayé mi. Kí Jésù kó bá ẹjọ́ mi rò. Olúwa bá wí o. Olúwa bá wí, Sátánì. Padà kúrò lẹ́yìn mi o. Jáwọ́ kúrò lọ́rọ̀ ayé mi. Kí Jésù kó gbẹ́jọ́ mi rò. Olúwa bá wí, Sátánì. Padà kúrò lẹ́yìn mi o. Jáwọ́ kúrò lọ́rọ̀ ayé mi. Kí Jésù kó gbẹ́jọ́ mi rò. Olúwa bá wí, Olúwa bá wí, Sátánì. Sọ̀rọ̀ lókè kíkọ́, padà kúrò lẹ́yìn mi o. Jáwọ́ kúrò lọ́rọ̀ ayé mi. Kí Jésù kó gbẹ́, kí Jésù kó gbẹ́jọ́ mi o. Kí Jésù kó gbẹ́, kí Jésù kó gbẹ́jọ́ mi o. Kí Jésù wá gbẹ́jọ́ mi o. Olórí wá gbẹ́jọ́ mi o. Amen. Ìwọ agbára tí kìí jẹ́ kí àwọn ọmọ ológo lè wá orógo lò.
Every power that hinders the glorious ones
Níwájú Emmanuel Adémọ́lá Adéọgbó.
before me.
Ṣubú lulẹ̀ lálẹ́ yìí.
Fall down.
Ẹ̀yin agbára tí kìí jẹ́ káwọn ọmọ ológo orógo lò.
Power that hinders greatness in my lineage.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Wọ́n ṣubú lulẹ̀ níwájú mi.
Fall flat.
Èèyàn mẹ́ta kó pariwo àdúrà bẹ́ẹ̀. Ẹ̀yin agbára tí kìí jẹ́ káwọn ọmọ ológo orógo lò. Ẹ ṣubú lulẹ̀, ẹ ṣubú lulẹ̀, ẹ ṣubú lulẹ̀, ẹ ṣubú lulẹ̀, ẹ ṣubú lulẹ̀. Ẹ̀yin agbára tí kìí jẹ́ káwọn ọmọ ológo orógo lò nínú ilé bàbá mi. Ẹ̀yin agbára tẹ́ ń fi kú òjijì sí àwọn èèyàn lọ́wọ́ iṣẹ́. Ẹ̀yin agbára tẹ́ ń gé èrè àwọn èèyàn kúrú. Ní orúkọ Jésù, ẹ fi ayé mi sílẹ̀. Jésù Olúwa tó ìgbàlà wa.
Amen.
Fẹ́ kẹ́ sáré fi tara gbàdúrà yẹ gbàdúrà.
We want you to pray with zeal.
Ogun asọnidà láìmọ̀ ṣe.
Every power that renders one
Níwájú àwọn tí ò gbọ́n tó ní. Bá ti gbé àdúrà méje tó bá ti ìgbà ó parí náà nìyẹn. Ogun asọnidà láìmọ̀ ṣe.
Every power that renders one before the unwise.
Níwájú àwọn tí ò gbọ́n tó ní. Lónìí, Olúwa bá wí, fi ayé mi sílẹ̀, ìjì ní orí ẹ̀fọ́ lórí ẹ̀. Àdúrà bàbá. Every power that frustrates efforts, every effort, you will not stand before me today. Lórúkọ Jésù, yá fi ayé mi sílẹ̀. Èyí agbádá fi làálàá mi ṣòfò. Jésù Olúwa tó lè gbàlá wa.
Amen.
Sáré pa ilé pariwo léyìí. Ó dé wọ̀.
It is forbidden.
Ẹnikẹ́ni tá a rán sí mi láti gé ìran mi kúrú.
Anyone that is sent to To cut short my destiny.
Ó yá, lọ para ẹ̀.
Go and kill yourself.
Lọ para ẹ̀. Sáré pariwo àdúrà bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tá a rán sí mi tó lè gé ìran mi kúrú. Whoever has been sent to me that can destroy my destiny, go and destroy yourself. Go and destroy yourself. I will not be destroyed. I will not be wasted. Ee, Maseke porinda yàrá kaduri. Jésù Olúwa tó lùgbàlà wa. Yá wọnú májẹ̀mú wa fún ìgbà fún ìṣẹ́jú díẹ̀.
Let's move into the
Àánú tí a ò fi bẹ́ bàbá mi wò.
The mercy that my father did not experience,
Tí agbára lé bàbá tiẹ̀ fi mú lọ.
that the power of his lineage takes him away.
Àánú tá a fi bẹ̀ yá mi wò.
The power that my mother did not experience.
Olúwa, dojú àánú náà kọ mí.
Oh Lord, let it come
Àánú tí ìran mi sọnù láyé.
Lord, that my generation has
Olúwa, dà àánú náà lù mí, ó yẹ bẹ̀rẹ̀ sí gbàdúrà bẹ́ẹ̀. Àánú tí bàbá mi sọnù, àánú tí ìyá mi sọnù, àánú tá ò fi bẹ̀ wọ́n wò. Lórúkọ Jésù, Olúwa, dojú àánú náà kọ mí. Yeke posenda lima rọdí àwọn olóńgbàdúrà yìí, dojú àánú náà kọ mí. Dojú àánú yẹn kọ mí, dojú àánú yẹn kọ mí, Olúwa, dojú àánú náà kọ mí. Jésù Olúwa tó lùgbàlà wa.
Amen.
Májẹ̀mú àánú
The covenant of mercy
tí mú kí làálàá èèyàn ó yọ láyé.
that makes one labor to show forth.
Olúwa, tì mí sínú ẹ̀ láti ọ̀sán yìí lọ.
Launch me into
Ẹ ò gbàdúrà yìí tẹ́lẹ̀ gbàdúrà. Májẹ̀mú àánú tó mú kí ẹ pe orúkọ Jésù yẹn dáadáa. Májẹ̀mú àánú tó máa mú kí làálàá èèyàn yọ.
Show forth.
Olúwa, tì mí sínú ẹ̀.
Launch me into
Olúwa, tì mí sínú ẹ̀. Olúwa, tì mí sínú ẹ̀. Olúwa, tì mí sínú ẹ̀.
Launch me into Amen.
Jésù Olúwa tó lùgbàlà wa. Mo mọ̀ ọ́ ṣe.
Mi ò mọ̀ ọ́n ṣe torí pé mo mọ̀nà ìgbàlà, jẹ́ kí n ráàánú gbà. Olúwa, mo mọ̀ ọ́n ṣe, mi ò mọ̀ ọ́n ṣe, mo mọ̀ ọ́n ṣe, mi ò mọ̀ ọ́n ṣe torí pé mo mọ̀nà ìgbàlà, jẹ́ kí n ráàánú gbà. Mo mọ̀ ọ́n ṣe, èmi ò mọ̀ ọ́n ṣe, nítorí pé mo mọ̀nà ìgbàlà, jẹ́ kí n ráàánú gbà o. Mi ò mọ̀ ṣe, torí pé mo mọ̀nà ìgbàlà, jẹ́ kánú mi kò ṣe ọ́ o, Olúwa, wá ṣe ohun ayọ̀ fún mi bàbá rere. Jẹ́ kánú mi kò ṣe ọ́, Olúwa, wá ṣe ohun ayọ̀ fún mi. Bàbá, ṣàánú mi o, ṣàánú mi, àjàgà yìí wúwo gbélé wú. Bàbá, ṣàánú mi o, Jésù má jẹ́ mi níyà mọ́, nítorí pé ojú rẹ̀, bàbá, ojú rẹ̀ ni mò ń wò. Mo ti rọ̀ mọ́ Ọlọ́run gbé mi ró. Ọlọ́run lè máa ní pè mí ó bàbá. Fún ìlérí rẹ̀ ṣẹ láyé mi. Olúwa, Ọlọ́run, jẹ́ kémi náà rí àánú rẹ̀ gbà o. Olúwa, Ọlọ́run, jẹ́ kémi náà rí àánú rẹ̀ gbà. Olúwa, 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 ee, Ọlọ́run, jẹ́ kémi náà rí àánú rẹ̀ gbà o. Ọlọ́run, jẹ́ kémi náà rí àánú rẹ̀ gbà o. Olúwa, àánú tó tọ́ sí mi àti èyí tí ò tọ́ sí mi. Olúwa, dá májẹ̀mú àánú náà lù mí láti àkókò lọ kémi náà bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí. Ẹ̀yin tẹ́ lè pariwo àdúrà yẹn, gbà á ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àánú tó tọ́ sí mi àti tí ò tọ́ sí mi. Olúwa, dá àánú lù mí kémi náà bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Jẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Jẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Jésù Olúwa tó lùgbàlà wa.
Amen.
Jẹ́ sáré gba mẹ́ta ìsìnká máa lọ.
Let's quickly take these three more.
Wà á kígbe.
You will shout.
Olúwa, bó ti wù kó jẹ́.
Oh Lord, irrespective of what is obtainable,
Ṣàánú mi kémi náà mú rere jáde nínú ọdún yìí.
that I will move out of this year with goodness.
Èṣù ti fi ìjì tó ń jà káàkiri ẹ̀ distract attention àwọn èèyàn.
So many people have been distracted with the situation
Àwọn èèyàn tiẹ̀ wá wọn lé nǹkan míì mọ́ ẹ̀rí pọ́pọ́ state orí nǹkan míì sọ mọ́.
And
Gbogbo road, gbogbo ẹ̀ bàjẹ́ àwọn state lọ́wọ́.
Been the issue.
Ẹyọ kan ṣoṣo yìí náà kẹsàn án pariwo COVID, COVID, COVID.
It's only COVID that will be shouting up.
Àwọn tó ń gbélé kò sí wọn ti wà nù wàhálà.
Though
2 hours, 3 hours everywhere.
Already, there's traffic There's no peace everywhere.
Kò sí àlàáfíà níbi gbogbo. So eléyìí ò tiẹ̀ jẹ́ kí ìyàwó èèyàn ó ṣí.
And this is hindering Open up.
Fẹ́ kó sáré gbàdúrà.
I want you to pray.
Bó ti wù kó dùn yìí ó kó mọ́ fààyè gba àwọn èèyàn láti ṣe rere.
Irrespective of what the
Olúwa, jẹ́ kémi ó múre tèmi jáde nínú ọdún yìí. Ẹ̀yin mẹ́ta tẹ́ lè pariwo àdúrà dàbẹ́. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bó ti wù kí ọdún yìí má fi àyè gba àwọn èèyàn láti ṣe rere. Èmi ó ṣeré nínú ọdún yìí. Torí akọ́ wípé ó ti fi oore rẹ̀ di ọdún ládé. Ọlọ́run tó ti fi oore rẹ̀ di ọdún ládé. Yọ̀ǹda fẹ́mi kémi ó ṣeré nínú ọdún yìí. Jésù Olúwa tó lùgbàlà wa.
Amen.
Ẹ sọ fún Ọlọ́run yìí tẹ̀lé.
Please tell God if you can pray.
Olúwa, ọdún yìí lọ sópin.
Oh Lord, this year is running off.
Jẹ́ kí iyejú àwọn tó yẹ kí n mọ̀ kí n bá pàdé láyé.
Let those I'm supposed to meet with,
Jẹ́ kí ọwọ́ wa ó kanra wa.
let our hands touch each other.
Àwọn tó yẹ kó ṣàánú mi láyé.
Those are supposed to
Àwọn tó yẹ kó fi ọ̀nà àṣeyọrí láhàn.
Those are supposed to show me the way.
Àwọn tí ó mú kémi náà jẹ́ èèyàn láyé.
Those that will make me
Ọ̀run, jẹ́ kí ọwọ́ kanra wa. Ẹja sáré gbàdúrà bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, ní agbára Jésù. Àwọn tí ó mú kémi náà jẹ́ èèyàn láyé. Jẹ́ kí ọwọ́ kanra wa, jẹ́ kí ọwọ́ kanra wa. Àìwọ Ọlọ́run mi, jẹ́ kọ́wọ́ wa ó kanra wa. Ìwọ Ọlọ́run mi ò, jẹ́ kọ́wọ́ wa ó kanra wa. Jẹ́ kọ́wọ́ wa ó kanra wa. Kó gbé mi jáde. Ẹ sáré pariwo àdúrà. Olúwa, fi ọwọ́ mi kan ọwọ́ àwọn tí ó ràn mí lọ́wọ́ láyé.
Jẹ́ kí ìrànwọ́ tẹ́mi náà fi jẹ́ èèyàn láyé ò tẹ̀ mí lọ́wọ́. Olúwa, bí àwọn èèyàn ṣe bọ́ ṣe ń sáré wọnú ìṣeré, tèmi náà wọnú ìṣeré lọ́dún yìí. Jésù náà, Olúwa tó Olùgbàlà wa. Fẹ́ ra lọ pẹ̀lú orin yìí láti kọ́, wàá bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀ sílé ẹ, wàá sọ tẹ́lẹ̀ sí ọ̀rẹ́ rẹ.
To your household.
Bá ti sọ tẹ́lẹ̀ yẹn, màá bẹ̀rẹ̀ sí gbàdúrà fún yín.
Begin to pray for Pray for us.
Màá bẹ̀rẹ̀ sí gbàdúrà fún yín. Èmi kò ní kú, èmi yóò yè, èmi ó sì máa ròyìn iṣẹ́ Olúwa. Ìwọ ń gbọ́ o, èmi kò ní kú, èmi yóò yè, èmi ó sì máa ròyìn Olúwa. Èmi kò ní kú, èmi yóò yè, èmi yóò sì máa ròyìn iṣẹ́ Olúwa. Èmi kò ní kú, èmi yóò yè, èmi yóò sì máa ròyìn iṣẹ́ Olúwa. Láíláí o, èmi kò ní kú, èmi yóò yè, èmi yóò sì máa ròyìn iṣẹ́ Olúwa. Èmi kò ní kú o, èmi yóò yè, èmi yóò sì máa ròyìn iṣẹ́ Olúwa. Mi ò máa ní kú ikú àjọkú o, mi ò ní kú ikú ìgbà. Mi ò ní kú ikú àìsàn káìsàn, mi ò ní kú ikú òkú ọ̀rọ̀. Èmi kò ní kú, èmi yóò yè, èmi lè máa ròyìn iṣẹ́ Olúwa. Mi ò ní kú, èmi kò ní kú, èmi yóò yè, èmi yóò sì máa ròyìn iṣẹ́ Olúwa. Ó yá, sọ pé ikú ọdún yìí o, fẹ̀rẹ̀ ló fò mí dá o. Ikú ọdún yìí o, fẹ̀rẹ̀ ló fò mí dá o, fẹ̀rẹ̀ ló fò mí dá o, fẹ̀rẹ̀. Fẹ̀rẹ̀ ló fò mí dá, fẹ̀rẹ̀ ló fò mí dá o, fẹ̀rẹ̀. Ikú ọdún yìí o, fẹ̀rẹ̀ ló fò mí dá o. Ìbànújẹ́ ọdún yìí o, fẹ̀rẹ̀ ló fò. Gbogbo táyé ṣe lọ́dún yìí o. Gbogbo lẹ́rẹ̀ náà fọ ọmọ rẹ̀ lọ́fẹ̀ẹ́ bí rẹ̀ dá. Fẹ̀rẹ̀ ló fò mí dá o, fẹ̀rẹ̀ ló fò mí dá o. Fẹ̀rẹ̀ ló fò mí dá o, fẹ̀rẹ̀ ló fò mí dá o. Fẹ̀rẹ̀ ikú ọdún yìí o, fẹ̀rẹ̀ ló fò mí dá o. Sáré fi wọ́n lórí ẹ̀ àtẹ̀mí àtìlẹ́mí. Àmì àánú.
Me and my household.
Àmì àánú.
The mark of mercy.
Àmì ọmọ mi ní.
The mark of sonship.
Ẹ má yọ lẹ́nu.
Do not disturb him.
Kó máa bá mi lọ.
Let it go with
Sáré pariwo àdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àmì àánú ọmọ mi ni kó máa bá mi lọ. Orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀, orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀, ìpín mi ò gbọ́dọ̀ burú. Orí mi ò ẹ sọ̀rọ̀. Ikú ọdún yìí ti fò ẹ́ dá, ó ti fò ọmọ rẹ dá, ó ti fò ilé rẹ dá. Àánú máa sìn wá lọ. Jésù Olúwa tó ní ìdáná wa. Ẹ jẹ́ á sáré pẹ́ ọkọ̀ fún ìrànlọ́wọ́ tá ò tí ì rí gbà rè. Ìrànlọ́wọ́ tí mi ò tí ì fi ṣògo rí láyé.
The help
Kó tó pé ọjọ́ 7 nínú ìpàdé yìí.
Before 7 days of Before 7 days of this Oh Lord, launch me to it.
Lẹ́yìn ìpàdé yìí, Olúwa kó lé mi lọ́wọ́. Kó tó pé ọjọ́ 7 lẹ́yìn ìpàdé yìí, Olúwa kó lé mi lọ́wọ́.
For the 7 days of this, so this meeting. Launch me to it.
Ẹ jẹ́ á sáré pariwo àdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní agbára Jésù. Ìrànlọ́wọ́ tí mi ò tí ì bá pàdé, ẹ gbàdúrà yìí tẹ́ wà ń bí. Olúwa kó lé mi náà lọ́wọ́. Èmi náà fẹ́ jẹ́ ọlọ́pẹ́. Olúwa ṣe mí à, Olúwa fún mi náà lẹ́rìí. Ọlọ́run, ìrànlọ́wọ́ tí mi ò tí ì bá pàdé rí láyé, àánú tá ò tí ì ṣe fún mi rí láti tó tí mo ti bẹ̀rẹ̀ ṣe Olúwa, Olúwa kó lé mi lọ́wọ́. Jẹ́ kí ìran mi ó ṣẹ, jẹ́ kí májẹ̀mú mi ó ṣẹ. Jésù Olúwa tó lùgbàlà wa.
Amen.
Hallelujah. Ẹ jẹ́ á sáré gbàdúrà fún orílẹ̀-èdè gbogbo orí. Olúwa, kọjá lọ sórí gbogbo ayé yìí.
The nation.
Ojú àánú gbolẹ̀, dáwọ́ ìjì yìí dúró, jẹ́ kí àlàáfíà wà níbi gbogbo. Èyí tí ò tí rẹ̀ pariwo àdúrà ní orúkọ Jésù. Àkọ́ wípé ẹ gbàdúrà fún Jerusalem tó fẹ́ yóò ṣe rere. Lord, we are interceding for every nation now. We are interceding for America, for Asia, for Europe, for Africa country, for Nigeria.
Oh Lord, let there be peace in all the nations of the world. Olúwa, jẹ́ kí àlàáfíà wà lórílẹ̀‐èdè, jẹ́ kí àlàáfíà wà London, jẹ́ kí àlàáfíà wà ní Amẹ́ríkà. Rántí pé àwọn ọmọ rẹ wà ńbẹ̀, rántí pé àwọn ọmọ rẹ wà ńbẹ̀, àwọn ọmọ rẹ wà níbi gbogbo. Olúwa, jẹ́ wọ́n la ìjì yìí já. Olúwa, jẹ́ wọ́n la ìjì yìí já. Olúwa, jẹ́ wọ́n la ìjì yìí já. Jésù Olúwa tó lè gbàlà wa. Orúkọ Jésù. Mo sọ tẹ́lẹ̀ sí ayé ìwọ tó ń gbọ́ mi lónìí. Lónìí náà ni a rán mi sí ọ, gba agbára láti là á já. Àwọn tó lè ṣàmì òsì Olúwa, bóyá gba agbára láti là á já. Gba agbára láti là á já. Gba agbára láti là á já. Ọmọbìnrin tó ń ṣàmì yìí, ó yá, gba agbára láti là á já. Obìnrin tó ń ṣàmì láti lọ́bẹ̀, gba agbára láti là á já. Arábìnrin tó gbà tó ń ṣàmì láti abẹ́rẹ́, gba agbára láti là á já. Ìwọ dókítà yìí tí ò yí ọmọ ìpínlẹ̀, gba agbára láti là á já. Thank you, Jesus.
Thank you, Lord.
Tá a bá rí ẹnikẹ́ni tó ti fìwé ikú lé ọ lọ́wọ́, tá a bá rí ẹnikẹ́ni tó wà ní anywhere, bóyá wà ní isolation center, bó wà anywhere, gbogbo òwe kú tó wà lọ́wọ́ ẹ, ní orúkọ Jésù, bí wòlíì Ọlọ́run tá a fi iṣẹ́ rán fún ìran májẹ̀mú yìí, lórúkọ Jésù, lẹ́tà ikú ọwọ́ ẹ kó fà yá dànù. Ta ló sọ pé ò ní ṣe 50th? Ìwọ tó sọ pé 50th ẹ wà wájú wọn dẹ̀ ló ní ṣe. Mo rí ẹ. Idubi sundali kapa wabi. Màá idubi sundali kapa. Mo ti ń gbàdúrà torí pé mo ní gbogbo yóò gbàdúrà, mo fẹ́ kẹ́ gbà á. Gbọ́, ọjọ́ ayọ̀ tó àwọn wájú ẹ̀yẹ kò ní í yẹ. Ìwọ ló ń lò wọnú ọjọ́ náà. Lórúkọ Jésù, wọn ní bọ́jú ayọ̀ wájú ẹ̀ jẹ́. Ta ló yẹ ìlérí mọ́ wọn lọ́wọ́? Every power tó yẹ ìlérí oore mọ́ lọ́wọ́ lónìí, lórúkọ Jésù, Olúwa yẹ igi mọ́ lẹ́sẹ̀. Ta ló ń ṣàmì lọ́fẹ́ ṣàmì ṣàmì? Gbogbo ẹni tó yẹ ìlérí oore mọ́ lọ́wọ́, lórúkọ Jésù, ikú òjijì kò lọ parí wọn náà. Gbogbo ìlérí tá a ṣe fún ọ, àwọn tó jáde láti ràn ọ́ lọ́wọ́, àwọn tó jáde láti fọwọ́ náà lọ́wọ́ sókè, láìpẹ́ ọjọ́ báyìí, lẹ́yìn àkókò díẹ̀ sí, àlàáfíà yóò wà nílùú. Bẹ́ẹ̀ ni, torí pé nínú oṣù keje ní ọkọ̀ kanlẹ̀. Ìjì omi inú àti fi ọ̀pọ̀lọpọ̀ oṣù ó ti fi gbalẹ̀, ṣùgbọ́n bàtó di oṣù keje, exactly on the 17, ìdílé pé ọkọ̀ yẹn kanlẹ̀ lórí òkè Arárátì. Ẹni tó ń ṣàmì, lórúkọ Jésù, ogun tó jà ṣáájú ọjọ́ òní, ogun yẹn ṣẹ́ lónìí báyìí o. Ìrànwọ́ tó ti ń bá sọnù yóò yá kó lọ gbà lọ́wọ́ yẹn. Tó bá ṣàmì, ẹ lọ gba ìrànlọ́wọ́ rẹ̀. Kọ́kọ́rọ́ mọ́tò rẹ̀ yóò lọ gbà á. Visa ẹ̀ yóò yá lọ gbà á. Ọ̀nà tó bí yóò yá máa là. Ìrànlọ́wọ́ jáde wá, jáde wá, jáde wá, jáde wá. Gba ìrànwọ́, gba ìrànwọ́, gba àánú, gba ìbùkún, gba ìrànwọ́. Ó yá, gba àlàáfíà. Gbogbo májẹ̀mú àṣetì àti àṣedànù, lórúkọ Jésù, kò nípa lórí ẹ̀ mọ́. Ògo Ọlọ́run kò ṣíjìbò ẹ. Àánú Ọlọ́run kò máa bá ẹ lọ. Lọ́wọ́ mo gbàdúrà fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè ayé pátá, not minding any country, even àwọn ibi tí wọ́n tiẹ̀ tí ì dá Jésù Olúwa mọ̀. Olúwa, jẹ́ kí àṣẹ àlàáfíà wọ ibẹ̀ lọ. Nítorí àwọn táwọn gbàlà láwọn orílẹ̀-èdè yìí, because of the people that will be saved in all these nations of the world, let there be peace in the whole nations of the world. Let there be peace in the whole nations of the world. In the name of Jesus. There will be peace in your home. There will be peace in your business. There will be peace in your family. There will be peace over your marriage. There will be peace over your children. Wọ́n ní fọ́mọ rẹ gbomijé lójú ẹ̀ mọ́. Ògo ní forúkọ Olúwa. Within 7 hours, ẹ̀rí tó jẹ́rí láyé, ìyanu tí a ò fi bẹ̀ ọ́ kò rí, àánú tó ṣàgbá tó ṣalábàápàdé ẹ̀. A èmi ò sọ bí má jẹ́ gbogbo ní Olúwa ní, nítorí pé àgbà tí mo mọ̀ ṣe lọ́wọ́ mi àdẹ̀ fún mi ní tí mi mọ̀ ṣe. Nínú èyí tí mo ṣe ni Ọlọ́run ti ń ròyìn ara ẹ̀. Kó tó di 7 hours, èyí tí ẹ rí àmì méje yìí ṣe, ó yá, ẹ lọ mú ẹ̀rí wá. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ògo ní forúkọ Olúwa. Ibikíbi tó ti ń gbọ́ mi tàbó ti ń wò mí, mo ṣí ilẹ̀kùn àánú fún wa. Ọ̀sẹ̀ yìí yóò pè ọ́. Wàhálà àánú gbà nù ẹ̀. Òní bá ìjì yìí lọ. COVID-19, balẹ̀ ẹrù ẹ mọ́ lórílẹ̀ gbogbo ayé o. Máa lọ sínú igbó ìparun. Máa lọ sí aginjù ìparun. Ó tó gẹ́.
Kí àlàáfíà ó wà níbi gbogbo. Gbẹ̀yìn ọmọ Ọlọ́run tẹ́ ń làkàkà torí ìpàdé yìí, Olúwa kó ṣòro fún yín. Every finance, everyone tó ń finance ministry, àwọn tó ń yọ mílẹ̀ láti London, tó yọ láti ẹ tí ẹ ṣe nǹkan kan fún wa. Bẹ́ẹ̀ ṣe gbìyànjú tẹ́ ẹ dẹ̀ gbìyànjú tẹ́ ẹ dẹ̀ mú kó ṣe ṣe. Oore tẹ́ ẹ ti lé tọwọ́ yóò tẹ̀ ó yẹ lọ gbà wá. Wọ́n instrumentalist ló wà kó bùkún fún yín. Èyí tẹ́ wà media department ẹ rà àánú gbà. Ẹ díẹ̀ díẹ̀ náà lẹ́ perfect irinṣẹ́ yín ni ò tó. Dábàá technical wọ́n gbẹ́ wá ń gbọ́ bí tó ti wẹ́ gbogbo tẹ́ ẹ nílò tí ohun tẹ́ ẹ fẹ́ fún ìpàdé yóò fi wá sí ìmúṣẹ. Ah, lórúkọ Jésù, Ọlọ́run ìpè mi yóò kó lè yín lọ́wọ́. Tẹ́wọ́ síwájú, mo fẹ́ fún ọ ní àṣẹ láti ní ọ̀rọ̀. Bí mo pàṣẹ fún ọ, mo fi àṣẹ fún ọ, ọ̀rọ̀ tó lè fọwọ́ ẹ ṣiṣẹ́, ìbùkún tó lè fọwọ́ ẹ ṣiṣẹ́, ẹni tá a rán sí ọ tó kọ̀ láti gbé tọwọ́ ẹ lẹ̀. Báwo Olúwa lẹ́nu mi, ìrẹ́ ẹnìkan kì í pawọ́ mọ́ ògùn náà. Gbogbo ẹni tó ní ìrànlọ́wọ́ tó fi dé èèyàn lọ́wọ́ láyé, tó bá rí àmì méje ṣe kókó rí ọlọ́wọ́. Àmín, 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 àmín lórúkọ Jésù. Sọlójú kan náà níbi tó bá wà, ìbá jẹ́ nílé ẹ ló wà, ìbá jẹ́ níbi tó wà, ìbá jẹ́ títì kan ló wà, wà á sáré lójú kan lórúkọ Jésù. Yẹ kí wọ́n ti ẹ lè ṣe ẹ sáré kúrò ní ìbànújẹ́ ayé o. Àánú Ọlọ́run kó máa bá wa lọ. Ògo ní forúkọ Olúwa. Èyí tẹ́ gbàgbọ́, tẹ́ gbómi, tẹ́ gbòòrò sí etí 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 bí tẹ́ ti ń gbóhùn mi. Bí omi àtòróró ẹ bá ti gbọ́rọ̀ Olúwa, àṣẹ wọnú ẹ̀ lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ ìyanu tó ń retí lórí ẹ̀gán kó fara hàn. Àìsàn yẹn ò ní pa ọ́. Wá jáde wá bí ọlọ́pẹ́. Ọlọ́run á dúpẹ́ fún ohun tó ṣe. Ògo ní forúkọ Olúwa. Máa bá wa lọ, máa sìn wá lọ. A ó sì máa yọ̀ títí. Ògo ní forúkọ Olúwa. Ẹ jẹ́ ká lọ kí Jésù nínú ọlá ńlá. Ìṣẹ́jú 3 péré nìyẹn. God bless you. Mo ṣe fẹ́ yin Ọlọ́run arúgbó ọjọ́. Subsequent time will be announced to you very soon. Ẹ jẹ́ ká lọ kí Jésù nínú ògo rẹ̀. Ẹ wá bá mi kí Jésù nínú ọlá ńlá. Ẹ jẹ́ ká lọ kí Jésù nínú ògo rẹ̀. Kí ló ṣe fún wa? Ọlọ́run tó lé, Ọlọ́run tó lágbára. Ọlọ́run tó lé, Ọlọ́run tó lágbára. Ẹ wá bá mi yìn ó ká torí gbéga. Ẹ jẹ́ ká lọ kí Jésù nínú ọlá ńlá. Olúwa tóbi lọ́ba. Ẹ jẹ́ ká lọ kí Jésù nínú ògo rẹ̀. Kí ló ṣe fún wa? Ọlọ́run tó lé, Ọlọ́run tó lágbára. Ọlọ́run tó lé, Ọlọ́run tó gbàdúrà. Ẹ jẹ́ ká jọ yìí ó ká torí gbéga. Tó bá ráyè lọ́dún ẹnìkan lọ sọ fẹ́ni yẹn pé, you and I we praise the Lord. You and I we praise the Lord. You and I, you and I, you and I we praise His name. Come on, let us praise Him. You and I we praise the Lord. You and I we praise the Lord. Hallelujah. You and I, you and I, you and I we praise the Lord. All right. Àrá sán. Àrá sán. Atẹ́gùn fẹ́. Ìjìjà kò gbé wà lọ. Ó yẹ ká dúpẹ́. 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 Àrá sán. Atẹ́gùn fẹ́. Ìjìjà kò gbé wà lọ. Ó yẹ ká dúpẹ́. Jesus is a mighty God.
Olúwa tó lè bára wa. God bless you. God bless you.